Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ máa lẹ ẹyin ẹ báyìí tó ṣe pé.
Mo pè yín.
Ọ̀yà.
Ọmọ mi dà.
Ń bẹ lé.
Ó wá sí wa.
Ọ̀yà. Different, different, different. Wọ́n ní different, different. Ṣó pọ̀ bẹ́ẹ̀ abẹ́yẹ kó bẹ́ẹ̀.
Let me
Ìyá Fọlá.
Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe ṣé àpamọ́ rìn bọ̀ ni. Òjò ò jẹ́ kó rọ̀wọ̀ kiri, á ló rọ̀wọ̀ kiri ní àmàlọ́ àmàbọ̀ àmàlọ́ àmàbọ̀. Fóònù mi wà lọ́wọ́ ẹ o.
My sister, ah, ẹni tó bá yín wọ́n jọ yìí ó fà yọ.
Ẹ ṣe.
Wàhálà kò ní pé bóyá mo ní wáìnì yìí o, àti ẹ̀ wà ní ẹ̀. Ẹni tó mi ò bá mọ̀, máa mójú kúrò mi
Bẹ̀rẹ̀ ṣé ká ṣá píṣọ̀ ẹ̀yin ṣé tẹ̀rọ mi.
Ọ̀rẹ́ mi má bínú, mo gbọ́dọ̀ kọ́kọ́ sí mo sí.
Àti Ṣọlá.
Àti Ìṣọlá, àti fi ilẹ̀ báyìí.
Ẹ ti rántí.
Ibẹ̀ ni mo wà náà.
Bàbá yìí.
Ẹ̀gbọ́n, are you ready?
Àwa tó fà sókè náà àní wálẹ̀.
Okay, please, let's take pictures of the children after this. Our last senior actors.
Yorùbá wa, ṣé kí a gbìyànjú pé kò parun ni àbí kó máa parun? Torí nísìnyí àwọn òbí á máa nà má sọ vernacular, má sọ vernacular.
Àti fún Ògèdèngbé, wọ́n ló mi ti
Ṣe jẹ́ kó wá important náà, àwọn ọmọ láti mọ bó ṣe sọ. Torí àwa ọ̀pọ̀lọpọ̀ victim lèmi náà, ọ̀pọ̀lọpọ̀ òbí sí wọ́n prefer káwọn ọmọ wọn sọ òyìnbó ju kán sọ Yorùbá lọ. Ó dẹ̀ ṣe kókó kán gbọ́ Yorùbá. Tó bá lọ sí wọ́n lè máa gbọ́ Yorùbá. So èmi ò ní jẹ́ kán pa Yorùbá lọ. Yorùbá ṣe kókó nínú
Ẹ ṣe gan.
Mrs. Yetunde Ogunṣọlá.
Mo wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́yìn. Ọlọ́run jẹ́ kó bẹ̀rẹ̀.
Ẹ̀gbọ́n Abilari, I see you. Rafiu Balogun, I see you. Ẹ̀gbọ́n Kàkàkàkà. Sábàdé. Olúwa yẹ wòye. Germany, báwo ni wàá bá ọ̀rẹ́ ẹ̀ bá ní ọ̀rẹ́ ọmọ mọ́ sí ọmọ mọ́ sí èlélúbá àwọn ọmọ yẹn á lára lára ní gbogbo bá ọmọ mọ́ sí ọmọ mọ́ sí èlélúbá wọ́n ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jíde kò sọ ọ̀nà àmàlà. Gbogbo ọmọ national ní Lagos State. Lọ́tẹ̀ àwa yìí, ìjà sí ní ìlú Èkó. Àyìndé Musiliu ó ti kówó dé. Àyìndé Musiliu ó ti kówó dé o. Àyìndé Musiliu ó ti kówó dé. Etí inú. Musiliu ọ̀tẹ̀ yìí o. Owó ló kó wa o, wáyé wá sí wáyé. Musiliu ọ̀tẹ̀ yìí o. Òwe láìdé kọ́ ọlọ́wọ́lúwà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.